Táǹkà gáàsì ìdáná gbiná nìta-ọ̀sìn làbẹ́òkúta, èèyàn kú, ọ̀pọ̀ fara pa. Ó kéré tán ẹnì kan ti pàdé ikú àìròtẹ́lẹ̀ tí ọ̀pọ̀ èèyàn sì fara gbọgbẹ́ gidigidi látàrí bí ọkọ̀ àjàgbé kan tó gbé afẹ́fẹ́ ìdáná ṣe lásídẹ̀ǹtì tó sì gbiná, èyí tó mú kí ẹ̀mí àti dúkìá ṣòfò nílùú Abẹ́òkúta. Ìṣẹ̀lẹ̀ yìí la gbọ́ pé ó wáyé lágbègbè Ìta Ọ̀sìn nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí. Nínú àtẹ̀jáde kan tí abilékọ Florence Okpe, tó jẹ́ olùdarí ètò ìròyìn fún àjọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó Federal Road Safety Commission (FRSC) nípìnlẹ̀ Ògùn, ó ní ọkọ̀ mẹ́rin míì ni wọ́n fara gbá nínú ìjàm̀bá tó wáyé nírọ̀lẹ́ ọjọ́ Sátidé ọ̀hún. Nọ́ńbà àwọn ọkọ̀ náà ní takisí Nissan kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ AAN 544 YC, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Nissan míì tí nọ́ńbà tiẹ̀ jẹ́ LSD 993 CY, takisí Micra tó ní nọ́ńbà GDB 841 XR, ọkọ̀ bọ̀gìnnì Honda CR-V kan tí kò sí nọ́ńbà lára ẹ̀, nígbà tí nọ́ńbà táǹkà tó gbé gáàsì ọ̀hún, ìyẹn táǹkà Sino, jẹ́ T23771 LA. Nínú ọ̀rọ̀ rẹ̀, Florence ní ìwádìí ojú ẹsẹ̀ táwọn ṣe fi hàn pé bíréèkì ọkọ̀ àjàgbé náà ló fẹ́ẹ́lì. Wọ́n níṣe ni kinní náà daṣẹ́ sílẹ̀ lójijì lórí eré, níbi tí awakọ̀ rẹ̀ sì ti ń wakọ̀ ràbàràbà ló ti lọ́ọ́ forí sọ kọ̀ǹkéré tí wọ́n fi pín títì sí méjì kó tóó ṣubú tó sì gbiná lójú ẹsẹ̀. Iná ìṣọṣẹ́ fáwọn ọkọ̀ tó wà nítòsí àti àwọn ṣọ́ọ̀bù ìtajà tó wà lẹ́gbẹ̀ẹ́ títì níbi tí ìjàm̀bá náà ti wáyé. Wọ́n ní kò pẹ́ rárá tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ògùn fi sáré dé ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n sì kápá iná náà nígbẹ̀yìn. Wọ́n ti gbé òkú ẹni tó dolóògbé lọ sí mọ́ṣúárì ọsibítù jẹ́nẹ́rà ìjọba tó wà níjàyè. Àwọn kan lára àwọn tó fara ṣèṣe ti kọrí sílé wọn lẹ́yìn ìtọ́jú pàjáwìrì tí wọ́n fún wọn. Súnkẹrẹ fàkẹrẹ ńlá ló wáyé látàrí ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ àwọn òṣìṣẹ́ road safety ṣiṣẹ́ àṣelàágùn láti rí i pé lílọ bíbọ̀ ọkọ̀ ó já geere. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.